Ríran jẹ́ ríran jẹ́ ríran.
Wáyé kí fóònù ẹ̀ jábọ̀.
Sanwó-Olú is working.
Nigeria, Lagos State is moving. Ó payọ́ pàdù. Ó payọ́ pàdù.
Lagos State is working. Sanwó-Olú. Ó máa ń ta dókè, ó ń ta dókè o.
Ṣé bóyá wọ́n ṣe fleet ní Màlóè?
Ṣé irú fleet tán lónìí India ni?
Ó payọ́ ó ń pàdó.
Wàláhì ó ń dókè o. Ó ń dókè, ó ń dókè.
Kí ló ṣe yín?
Ṣé mọ́tò lọ ní fleet? Ṣé mọ́tò lọ ní fleet?
Ẹ wo táǹkì tó mọ̀. Ó payọ́ pàdù.
COVID-19 Toyota Campus ni ó.
Toyota Compass.
Ẹ wò kọ́tà fún gbogbo atẹ́gùn ló ti gbé lọ tán. Ẹ half tank ẹ ọgbà half tank kan náà ẹ.
Ẹ wo Nàìjíríà, ẹ wo Olúwa.
Ah, useless government.
Nàìjíríà.
Very funny. Ẹ wò kò dàbí pé wọ́n fleet anything. Can you just imagine? Wò ná.
Ìyá sẹ́kì tó máa mú yín.
Enugu State on duty.
Enugu State on duty.
Sanitization. A na-sanitize ebe niile. Hypo and water. This one is not chemical.
Ayé Nàìjíríà ti bàjẹ́. Wo nǹkan táwọn fi ń fleet, ìwọ Ọlọ́run, nǹkan tó fi ń fleet. Ayé Nàìjíríà padà rún finally.
The lockdown is taking place. Everybody must comply. The security. So I'm reporting for a media outfit. Sorry, for a media outfit.
Go down. Go down.
Sorry.
I said go down.
I want to
Go down. Go down.
No light. How do they want us to stay inside? No money, no light. No money to buy fuel.
Kò sí iná náà, ogun múnú lè. Kò sí iná ẹlẹ́ka bá jáde kò tó jẹ.
You are right, sir. But I have a question, please. You say we should stay indoor. But the indoor you are asking us to stay, do you know that there is no food for us? There is nothing they provide for us. People, they say 14 days, and 14 days is not a day. And there is no money, there is no food.
My sister.
Yeah, I'm listening, sir. Yes, sir.
Sorry, my brother.
I'm listening clearly.
There's nothing we can do right now.
Okay.
Are you saying that the government should release everybody so that the virus will keep spreading?
No, I never said so. I never said so. They said a social distance.
It's a precautionary measure.
Yes, you are right by that. But we are telling you from now to 2 days, we will come out to protest. If they do not send any money or food for us, we will protest. We will protest. We will protest. We are given 2 days for our protection. We will protest. We will protest in 2 days' time. Yes. Yes, I love what you said. Yes. Yes. Yes.
What government expect you to do? I'm working on my own. What government expect you to do? For God's sake,
You've delivered your message, and we want you to deliver our message too. That in 2 days' time, we are going to protest. We can't stay indoor for hunger. In 2 days, we will protest. We've had you. We've had you. We've had you. We will protest in 2 days' time. Today, we are giving them today. They did not pay us any money. They did not give us food. Our children are there. They say we should stay indoor.
For what reason? Tomorrow we are going to protest. See, our children are hungry, and you say we should stay indoor. Why will you say we should stay indoor? For what reason? You didn't give us money, you didn't pay us anything, and you want us to stay indoor. Tomorrow, but they provide food for them.
What should
But they provide food for them. They provide food for them. They provide food for them. Sir, they provide food for them. They provide.
Country I know. So what's that? I know where I'm at. I don't know other side.
So you think El-Rufai is actually telling lies?
I beg, forget that man. He just want to show he's powerful or she wise in politics. Because government, Lagos government received a lot of money. You want to
He also wants money. Oh, that's why he said he tested positive.
of course, you, where are you? Where are you? Think of that in your brain.
Wow, that's actually a good point. But you need to understand, even in the Quran, they said we should look after.
Okay, go and think. I give you this point. We know all that one. We know all that one. Before we know this, we know all that one.
So you don't believe that this virus is real?
Why? I'm a human being and God is said. I may believe what God is said and Quran. That disease, but look at the whole Kaduna. He come out, he say he's only because he here what in Lagos, Baba is donate for Lagos state.
Oh, it's because of the money.
You are you not in Africa? Are you not in Nigeria?
Wow. Wow. Thank you so much.
Hey, hold on, hold on.
Yeah, can you see? This is a country. This is what we call food distribution. It was distributed at everybody's doorstep. You know, this is what we call food distribution at a social distance. They don't want to, I don't even know who dropped it here, but we have what we did was to have notified them through the social internet that we need food. And what they will do, they will ask for your address, they will ask for your apartment number, and that is it. They will ask you how many families that will last, what they will bring for you, what will last you at least for a week. You can see here, they have brought milk, they have brought everything is here. They have brought egg. They have brought all manners of things. All manners of things have been brought for the children. They have brought all the crunches for eating. All they have brought a lot of things have been brought to this. This is what we call food bank. A lot of things have been brought. They brought noodles, what have you? Even up to bread. They even brought, you see, they even brought the pepper, they brought the carrots. You see, they brought all manners of things. They brought all manners of things. These are what we call country that respect people. You see, they brought all manners of things. All manners of what have you. Yes. I didn't give them a dime. I didn't know who brought it, but I know it's from the food bank. This is what I said they should be doing. We should be doing in Nigeria for our people. Than taking them to the market square, endangering their life. When are we going to get to this level in Nigeria? Thank you.
The government of Lagos State, this is what they pick, they pack people inside their houses for a good two weeks, that we should not come out and find what we are going to eat. Look at the rice that they bring it to us, that we have to be at home. This is, we cannot even call it a jerrycan. It's not even up to one jerrycan. Now they are telling people to stay at home, that we should not go out and find what we are going to eat. I don't know which kind of government that we have in this country, and whereby we have a billionaires that donated billions of naira to share it and to Let people to stay at home. And now tell me, with this kind of food, are we going to stay at home without money, without anything, that we should stay at home and eat this kind of food? This is a rice that they are sharing, that we should stay for the good, good 2 weeks at home. So please, I'm plead to the Nigerian government and the federal government of Nigeria to please find way out of this COVID-19 emergency food response, please. This is not the solution. Let them find another way out. Please, you cannot keep a family man with his children. Let's say we have, like me now, I have about 8 children. Now you give me this kind of rice to eat with my children. Why can I come to come? I don't have anything to do. Apart from when I go out, I find what to eat. Now they are telling me that this is a rice that I should stay home with my 8 children, 2 wives. That is making a population of 11 families. Now to eat with the same amount of rice, please, let the government of Nigeria please wake up and protect for this thing, and let us wake up and guard this COVID-19 emergency food response, please.
According to Lagos State government, these are the things they want to share with us. This is for the COVID-19 emergency food prosperity. They gave 3 to our CDA. CDA, and in our CDA we have more than 60 houses. Yes, 60 houses, if you can hear me very well. So these are the things that they want to give to our own CDA, that okay, we share to what? To the people in the community. So we are here, we don't know what to do. We want to share it, but we are still waiting if there is more thing that the Lagos State will do to want to curb it, because we have 60 houses and these are only 3 bags. It can only fit 3 households. So we are trying to look at what is inside the bag. Akejo.
Àwọn gómìnà dẹ̀ sọ fún wa pé gbogbo nǹkan tí oúnjẹ táwọn fẹ́ fún àwọn aráàlú kan wá gbà lọ́wọ́ CDA. Àmọ́ láàárọ̀ ẹ̀ ṣe yìí, báàgì mẹ́ta làwa rí. Báwo la ṣe fẹ́ pé báàgì mẹ́ta? Ó bẹ́tà ká ọ̀rá gbé kalẹ̀ nítorí ìsọlẹ́nu. Ìdí nìyẹn o, àwọn aráàlú dúró dè wá pé àwọn fẹ́ wo nǹkan táwọn CDA pín. Wọ́n ti kó fún wọn, wọ́n ti tẹ̀ mọ́lẹ̀. Àwa dẹ̀.
Ẹ̀ nọra ń pa lónìí.
Àwọn ìyá ìṣàgà ní ẹ̀ṣá ẹ wò wọ́n.
Ìyá ń jẹ́ àwọn èèyàn gbàgbé ẹ gbàgbé.
Àwọn ìjọba ìfìyà jẹ èèyàn.
Tẹ́ ẹ̀ nọra ń pa báyìí torí gàárì.
Ó ga o, Ọlọ́run wà o.
Ẹ jọ o.
Ọlọ́run wà.
Ìjọba gan aré lèyí.
God dey o.
Eléyìí tí mo rí kọlù ìjọba rí.
God dey o, Ọlọ́run wà o.
Inú house làwà yìí, inú GRA Ìbára l'Abẹ́òkúta. Inú house GRA Ìbára làwà l'Abẹ́òkúta. Ẹ wòran bí pa àwọn èèyàn o. Kòrónà ló délé ilẹ̀ o. Ẹ wèrè rẹpẹtẹ tó ń jà torí gàrí o.
Ah! Ọlọ́run wà o. Ọ̀dọ́ bò wọ́n bẹ́ẹ̀ tán, ẹ wò wọ́n.
Wait, now see the bread.
Obasa, Obasa, see wetin you give us. See
How many house?
Four bread
For home. For building like this, four bread, must start home.
How they want take share? I go say Papa there, I love this one.
Nǹkan tó fún community kọ̀ọ̀kan náà leléyìí o, òun náà ní ká jẹ fún odidi 14 days. Eléyìí gan-an wọ́n ní ká gbé fúnlé kọ̀ọ̀kan, ṣùgbọ́n ìtọ́ fún community tiwa leléyìí. Ilé kan bá a dẹ̀ ṣe wà yìí gan ní community wa already we are 75 ilé tó ti ń gbé bẹ̀. Ilé méjì péré lọ fún wọn, lọ fún leléyìí tó wọ́n dẹ̀ ní ká tún máa tu. Ṣé ńgbà tí àwa 75 bá ṣe eléyìí, ẹ jọ Nàìjíríà yìí ìjọba wa, ṣé táwa bá ṣe eléyìí ṣó tó àwọn ọmọ ẹwẹ́ mẹ́wàá gan jẹ? Ráìsì tẹ́ gbé sínú ẹ̀yìn ìjọba kò péke méjì o. Ohun tẹ́ ń ṣe yìí, ẹ̀yin náà lẹ kó ràn wá o.
Torí láti Aso Rock ló ti wọlé o, ní kòró ti wá kí yín o. Kòró ò ya ilé táníkà o. Ẹ̀yin náà ni o, ẹ̀lẹ́ tójú bọ́ lékiri ẹ lọ kókòrè wálé o. Ẹ ti kó ràn wá báyìí o. Ẹ wo ohun tẹ́ ẹ fún wa o. Ẹ wo ohun tẹ́ ẹ fún wa. Olè ló ń bá yín kiri. Bórí fọ́ yín, ẹ̀ ń dúró ọ̀hún. Bẹ́ẹ̀ dọ́dún yín, ẹ̀ ń dúró ọ̀hún. Ṣé ẹ rí ohun tẹ́ ẹ fún wa? Ṣé ẹ rí? Ẹ ti kórókòrò dé o. Ẹ ti fi kòrò báyé wa jẹ́ Nàìjíríà. Òun rèé o. Ẹ ṣé o, Dàpọ̀. Akíyíkíyín o. Tá bá gbélé gan sílé yín bẹ́ẹ̀ ṣe kí n jẹun tó gan, ẹ jẹ́ lè tán láàrin wákàtí 2. Ẹ wo ohun tẹ́ ẹ fún lẹ́kọ̀ọ̀kan fún 14 days o, ilé méjì rèé o. Ọlọ́run á máa ràn yín lọ́wọ́ o. Ṣé ẹ ti gbọ́ o? Ẹ ṣé o, ẹ ṣé o. 75 ni wá ní CDA wa lásán o. Ẹ jọ, ẹ ṣé o, méjì dẹ̀dẹ̀ fún wa o. Ẹ ṣé o, ẹ ṣé o. Ìdájọ́ Ọlọ́run báyìí òun ló bẹ̀rẹ̀. 14 days ẹni ká jẹ eléyìí fún báyìí o, odidi 75 house òun lẹni ká jẹ yìí o. Ṣé ẹ ti rí o? Ẹ dẹ̀ mọ̀ ipa wa Nàìjíríà máa ń bímọ gan. Àbí rárá, ilé kan tẹ́lẹ̀ bá kàn nísìnyí bóyá 12 lọ nílé ń bẹ̀. Ṣó dáa? Ẹ̀yin dẹ̀ ní kòró wọlé wá bá yín o. Adéwọlé ni kòró ó wọlé wá bá yín, ó kórè wá bá yín látọ̀ Aso Rock ni o. Ẹ wo òṣì tẹ́ kó ràn wá o. Ṣé ẹ ti gbọ́? Ẹ ṣé o. Ìdájọ́ Ọlọ́run ni ẹ máa gbà títí. Kòró ò ní jáde nínú ilé yín. Pẹ̀lú wọn tẹ́ ẹ ṣe yìí, kòró ò ní jáde nínú ilé yín. Ojoojúmọ́ bẹ́ẹ̀ ni kòró wọn máa wọlé yín. Wàláì, tó bá ṣe ń kúrò lórí ọmọ kékeré, ọmọ wọlé àgbàlagbà yín, kò ní dáa fún yín, ẹ̀yin olóṣì.
Èwo ni wèrè tá ń ṣe gan-an? Èwo ni wèrè tá ń ṣe?
Tó tán, tó tán, tó tán.
Àlá owó èsì gàrí yẹn ṣá. Ṣé fídíò wọn ṣá kó fún wa?
Tó ń béèrè iṣẹ́ tí mo mọ̀ pa ẹ ni. Wọ́rọ́wọ́rọ́wọ́rọ́. Ẹ̀wọ̀n ìyá ẹ̀wọ̀n wọn.
Ẹni pé ìyà ń jẹ́ ẹni tí fún ẹgbẹ́ yà ń jẹ́ àwọn èèyàn. Ẹ ti pé yà ń jẹ́ àwọn èèyàn. Ẹ wọ́n ti ń bu gàrí yẹn lẹ̀lẹ̀.
Mi ò lè ṣẹlẹ̀ sí láyé yìí.
Ó ga o.
Ẹ ká mọ̀ ìjà ká mọ̀.
My chairman, sir, in line.
Jọ̀ọ́ jàre.
Mo fẹ́ nínú ẹgbẹ́ kínní yẹn kọ́ lè rí òótọ́ à ẹ jẹ́ kó rí ẹ. A gbọ́ pé ńgbà tí ẹ lọ gba kínní ní local government, ẹjọ́ mélòó náà fún yín fún community kọ̀ọ̀kan? Hey, please.
Ní kọ́ wọn sọ ní community area la fi gba ń tá a gbà o.
CDC.
CDC la fi gba ń tá a gbà o.
Mélòó ní CDC, mélòó ló wà lọ́ndà CDA mélòó?
CDA 60 ló wà ní under Ẹ̀là Adéṣẹ́gun.
Ok,
Wọ́n dẹ̀ fún mi ní 120 bags of that food.
120 bags
Bags of that 120 àbí of that food.
fún gbogbo CDA
Ẹ fún Ẹ̀là Adéṣẹ́gun area CDC fún gbogbo CCDA.
náà fún yín. Mélòó wà lẹ fẹ́ pín ní CDA kọ̀ọ̀kan máa gbà?
Ìgbà tá a bẹ̀rẹ̀ sí wá calculate ẹ̀ sí a rí pé méjì méjì ní CDA kọ̀ọ̀kan fẹ́ gbà.
Nínú
Báàgì méjì méjì ní CDA kọ̀ọ̀kan fẹ́ gbà.
ó ti mí pé ní CDA kan ẹni méjì péré ló lẹ́tọ̀ọ́ sí.
Ẹ wẹ́ tí wọ́n bá dé ilé, tí wọ́n bá tú, tí wọ́n bá mọ nǹkan tó wà ńbẹ̀, wọ́n á mọ bí wọ́n ṣe máa pín láàrin ara wọn.
Ìyẹn méjì péré yẹn.
Méjì yẹn.
Ṣùgbọ́n wọ́n fún yín ju méjì, wọ́n fún yín ju 120 fún gbogbo 40 àbí 60.
Méjì, wọn fún mi ju 120 lọ. Wọn fún mi ju 120 lọ, ṣùgbọ́n tó bá tún wá padà pè pààyè ó tún kù, á jẹ́ kí wọ́n gbọ́.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa dárúkọ yín sà.
Ọláò Babalọ́lá aka Táńtọ́lọ́hún, Ẹ̀là Adéṣẹ́gun area CDC chairman, Ìlàró, Ogun State.
Thank you very much, sir.
Tọ́ asalatu ala nabi karim. Tọ́ a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, a sì yin Ànábì wa Muhammad. Ìrẹsì tí a fi hàn yìí tọ́ láàrin àwa pẹ̀lú Ọlọ́run, tó bá yẹ pé a bá mú díẹ̀ kú ń bẹ̀, a fẹ́ fi ba àwọn tí wọ́n fún wa jẹ́ ni, ó ku àwa òkújọ́ tá a pàdé Ọlọ́run. À ń gbọ́ lérí rédíò, à ń gbọ́ lérí social media yìí pé ká jòkó ńlé, oúnjẹ ń bọ̀. Àwa ń gbọ́ wípé àṣà ni wọ́n kọ́kọ́ pín oúnjẹ fún. A sì rí mọ́tò tó ru ìrẹsì kọjá.
Ìgbà tí wọ́n rù ìrẹsì yìí kọjá, wọ́n ní gbogbo mọ́gàjí ó wá. Ìgbà tí wọ́n ó pín ìrẹsì ń, ìrẹsì tí wọ́n fún baálé ilé kọ̀ọ̀kan rèé tí wọ́n ní kí a fi jòkó lé. Ẹni ó bá ṣàdúrú oore yìí tá a bá wá dúpẹ́ fún sẹ́ni pé èèyàn ò mórè. Gbogbo àti wọn fún wa nírú ìrẹsì yìí tó pọ̀ tó báyìí ní ẹni a máa gbádùn lé. Sẹ́ni pé kọ́lá bí èèyàn bá ní jáde lóṣù 2, sẹ́ni pé tó bẹ́ẹ̀. Èdè irú tí wọ́n ṣe fún wa yìí, èdè ẹ̀san tó bá a mú, ọlọ́mọṣà bá fi san wọ́n tọmọtọmọ.
Àmín o.
Torí pé àárí pọ́rọ̀ wọn tọpẹ́, àwa mẹ̀kúnnù tá a jòkó lé tá a rí bí iṣẹ́ lọ mọ́, tá a sì wà lábẹ́ ìjọba. Tíjọba wa pàtàkì wa, tí wọ́n wá mọ iyì wa, tí wọ́n wá fún aládùúrú eléyìí. Ọlọ́mọṣà bá a san lẹ́san dédé tí wọ́n ṣe yìí. Bí wọ́n ti fẹ́ràn wa tó, tí wọ́n fi wá gbé nǹkan ńláńlá, dédé nǹkan ńláńlá báyìí, ọlọ́mọṣà pín fọ́mọ wọn.
Àmín.
Bí wọ́n tán ṣe àdúpẹ́, àkí wọn lórí wọn tó kí. Wọ́n tún wá rántí wa nínú ilé àwọn mẹ̀kúnnù tá a já mọ́ nǹkan kan. Tẹ́ fi rántí wa, ọlọ́mọṣà fi rẹ̀ rántí yín.
Àmín.
Wala la haula wala quwwata illa billah.
Lẹ́yìn náà lè rí i pé tí nǹkan ṣe rí la ṣe sọ, la dẹ̀ jẹ́ kó ṣe rí. So tẹ bá send ẹ̀ sí anywhere in the world, tí executive chairman ṣe sọ fún wa, wọ́n dẹ̀ announce pé iye báyìí náà fún àwọn. Lára 800 bags yẹn, wọ́n máa fún àwọn olórí ìlú o, wọ́n máa fún àwọn imam, wọ́n máa fún àwọn gbogbo àwọn tó ní ṣe àti ìyálọ́jà àti gbogbo wọn tí wọ́n ní ẹ̀tọ́ sí. Wọ́n ṣe wá fún wa lélẹ̀. Ṣé rí lóòótọ́ kíní yìí ó kéré. Tílùú ṣe rí, ẹ̀gbọ́n, ẹ má bínú. Tílùú ṣe rí ló fà á. Ní kọ̀ọ̀kan nínú gbogbo àtàṣe dúró yìí, kò sẹ́ni tí kò ní rice àbí gàrí ńlé. Àfi ẹni tí Ọlọ́run bá ń dánwò lọ́wọ́. No, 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 bàbá ìbejì, ẹ jẹ́ ká dúpẹ́ fọ́lọ́run.
Kò sí ọ̀gá.
Ẹ mọ̀ pé hello, hello, thank you.
Èkó táwa iṣẹ́ Èkó yìí.
Lóòótọ́, lóòótọ́ ni mo béèrè ìbéèrè yẹn, ṣùgbọ́n ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká fìfẹ́ ṣe.
A máa jáde ní Monday, ká wá tí wa mọ́lé, ẹ ṣe wo mi.
Ẹ wo
wait. Ẹ lómi pa.
Wá, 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 wá.
Ẹ wá tí wa mọ́lé ká fìfẹ́ ṣe. Ìfẹ́ ló fi ebi pa mí, ẹni máa fìfẹ́ ṣe. Ebi pa mí, ẹni máa fìfẹ́ ṣe. Gbogbo akọ coronavirus. Gbogbo káàkó. Káàkó.
Kí ló kọ́ àkúrẹ́ kan náà? Wọ́n fi jẹ́rẹ̀ yìí.
Wọ́n pọ̀ lélẹ̀. Wọ́n ní ká fìfẹ́ ṣe. Gbogbo wa káàkó coronavirus ká kú dànù.
Èmi ò ní kú o. Èmi ò dẹ̀ gbàdúrà kí
This is the food from Lagos State, Sanwo-Olu, to local government for about 120 houses. 120 houses. I'm talking about flat o, that inside the building, about 10, 8, 5 people are living there. See, this is the rice for about 120 houses. This is the garri o, given to us by local government, Igbogbo Bayeku local government. This Agufoye Ire 1, Ikorodu. See the beans o, for about 120 houses. Can you imagine? Out of billion that we have been hearing, so, so, so person donated. See tin tomato, they said we should share it for about 120 houses in our CDA. Can you imagine? Lagos State, Nigeria, we are failure.
So this is what they gave us for 14 days. 14 days to life, we are surviving. Wa láti customs Sasalu, wọ́n ní ká pín. Ẹ̀yẹ bread yẹn, wọn kò wá ṣe slice, ó dùn mí pé àmọ́ bá ṣe lè pín.
That is what the Lagos State government and the Ikotun LCDA gave us to give you people.
How many?
Ṣé mẹ́ta yìí?
This is the item. This is the item. You people can see for yourself. This is the item they give us. I can't hear.
Is this proper? Can this still go round to the amount of people that we have?
Well, I cannot say anything about that. What they give me, that is what I give you people. So I don't.
Bàbá ti jíṣẹ́, kò sí wàhálà, wọ́n ti jíṣẹ́.
Àgọ́rí olóko onísinmi, wọn ò ní nísinmi, ayé wọn ò ní tòrò.
Kòrólà yẹn ló máa padà pa wọ́n o.
Kòrólà yẹn ló máa pa wọ́n.
Ló máa pa ọgbà.
Kòrólà ló máa pa wọ́n.
Ló máa pa yín gbogbo ẹ̀. Ẹ kúrò bẹ́ẹ̀, ẹ kúrò bẹ́ẹ̀.
Mọ́tò tó gbé lọ ilé, tẹ́ ẹ̀ bá rí mọ́tò tó gbé lọ ilé.
Hi guys. Lagos State just delivered these items, all in this bag. All in this bag. Just deliver this to, I guess they're going house by house. I stay in VI, and nobody should say because I stay in VI, that's the reason why I got this. But in this, this is gari, this is beans, and this is rice. Well, and apparently there's loads and loads of bread available. So this is saying thank you to Lagos State. I know it's, you know, it's not like we're grateful. More of this to come. Please, corporate bodies also see what's being done. So please just follow. And you can also give your neighbors. If you really don't need these things, you can give to people who do need them. Thank you very much, Lagos State. We appreciate.
Yeah. This is live. This is live on air. This is live on air. Order, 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 order.
Don't just better. Yeah, they do interview, I beg.
And see,
Good morning.
Yeah, good morning, sir. Chairman, sir.
COVID-19 rice. I be this.
Yes, sir.
Where government, Lagos State government. Emergency food. Now this one they say make we test it for us for 2 good. My people see now 2 bread, 2 loaf of bread. All the whole billion where would they hear? I be this so. I hear what they talk so. Very soon we start to open our mouth, we know what it is. I never know when I carry this. I been a rice, I been a beans.
This is Unity Crescent.
Yes.
CDA, in which CDA?
Just say.
Okay.
Unity Crescent.
Unity.
CDA.
CDA. Okay.
CDA zone 1, zone 2, zone 3.
Igbede. Okay.
All major streets.
Okay.
United CDA.
Okay, this is United CDA in Igbede. And this is what has been given to them by the government.
Yes.
Of for 2 weeks, for them to stay at home for 2 weeks.
Hey, give me knife. Who there?
And this is my street. We are about 25 buildings. This is about, okay, more than 25 buildings that makes up this street. This is what was given to us. This is what was given to us by the government of Muhammadu Buhari to fight, okay, to stay at home and to fight COVID-19 or COVID-19 virus, you know. Yes. Yes, in our local government area of Lagos State. We are woken this morning by information coming from the street, for us to come out and share what the government has given to us. Yes. This is our own corona or stay at home corona rice in Unity Crescent.
If you go Surulere, Surulere what you see. And like this, I bring each shows. Even with citizen what you be, with the money what you be for Nigeria, if they give you this one, cannot be anything. If they give you this one, cannot be anything.
We don't know if this is how the government has made this to be.
This one na garri.
Okay, this one is garri.
Very wicked, wicked
This is the rice.
Tin tomato, two junior tomato.
Tin tomato. For a whole community.
Yeah, government.
This is Ijebu garri, another Ijebu garri.
Rice.
Abakaliki rice.
Another rice.
Tin tomato, no money o. No 20,000.
Abeg, video the
And the beans, beans.
Another beans.
Another beans. Wetin I give you?
I wan collect rice.
Let's call a spade a spade.
So, children, give chance, give chance.
Audience, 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 abeg. Abeg, go more no vex.
Ẹ máa ṣàjẹsà yín o. Ah, ẹ máa kúrò lẹ́wọ̀ ẹ̀yin Nàìjíríà and Ìjẹ̀bú indigene. Ẹ wo, wọ́n fẹ́ pa wá lógùn State. Wọ́n ní ká jókòó sílé pé COVID-19. Ṣé lẹ́yìn gan eléyìí ò ṣe COVID 25? Ṣé lẹ́yìn gan ò lè pààyàn? Kidney problem, liver problem lélẹ́yìí máa kọ́ sí o. Oúnjẹ ẹran táwọn ọmọ là ń dà sílẹ̀ tẹ́ran ń jẹ ní Dàpọ̀ Abíọ́dún, Your Excellency, lẹ́ni kí àwọn commissioners yìí kọ́ máa pín fún wa. Ṣó dáa báyìí? Eléyìí ò dáa. Ẹ jọ, Your Excellency, ṣé ìrandíran yìí kan lè jẹnu ìjúrò oúnjẹ tẹ́ gbé sọ pé kọ́ máa pín fún wa? Ṣé family yìí ó máa jẹ́? Ẹ̀yin tẹ́ gbàdúrà kọ́ ọmọ Ògùn State ní liver and kidney problem, ẹ̀yin lẹ máa ní. Dàpọ̀ ó máa ní, ọmọ ẹ ó máa ní, gbogbo family ẹ ó máa ní, because ẹ disgrace àwa Ìjẹ̀bú. Gbogbo àwọn tẹ ránṣẹ́ náà, wọ́n jíṣẹ́ wèrè, wọ́n pín fún èèyàn 10 ládùúgbò kan. Ẹ wo rice o, ẹ wo ẹ̀wà o, ẹ wo rice wèrè bíi rice àwọn aláwọ̀ kù, ó dàbí wèrè nìran yín àbí? Èrò prison lẹ́rọ bẹ́ẹ̀ fẹ́ pé oúnjẹ fún ni. Ẹlẹ́wọ̀n gan ṣe báyìí jẹ́, wọ́n gbọ́dọ̀ serve wọn nírú ẹ̀wà jákujàku tó ní kòkòrò pàǹtí òkúta gbó àtàwọn tẹ rán tẹ fi rán. Tó bá jẹ́ ìran wọn ṣe dáadáa o, ìgbésí ayé yẹn á dáa o, governor. Ṣùgbọ́n tó bá jẹ́ yín gangan lẹ gbé kínní fún wọn pé kó máa pín, ìgbésí ayé yóò ní sùn wọn. Lágbára Ọlọ́run, ayé akọ̀yìn sí yín, ọ̀run akẹ̀yìn sí yín, àwọn tó ní ayé akẹ̀yìn sí yín pẹ̀lú oúnjẹ òṣì tẹ́ pín lógùn State yìí. Ìjẹ̀bú Òde la ti ń sọ̀rọ̀ o, Ìjẹ̀bú Òde la ti ń sọ̀rọ̀. Oúnjẹ òfò tẹ́ pín yẹn, tẹ́ ní ẹ̀pọ̀ oúnjẹ tó tún náà wọn àgbàlagbà. Dàpọ̀ ṣo fẹ́ dàgbà? Dàpọ̀ Abíọ́dún ṣo fẹ́ dàgbà? Tó tún náà wọn èèyàn torí oúnjẹ òfò. Kòró ló máa pa yín, kòró ló máa pa ìrandíran yín. Deputy chairman, interim chairman tẹ lọ sí Ìjẹ̀bú Òde local government, Mrs Amisu, ìyẹn ń rí sọ̀tà àwọn àgbàlagbà torí rice olórí burúkú àti ẹ̀wọ̀ olórí burúkú tẹ̀ ń pín. Àtọkùnrin tẹ pè ní vice chairman interim yẹn, ìyẹn bẹ̀rẹ̀ sí ní nàyàn. Ṣé wọ́n lẹ́kọ̀ọ́? Ṣé wọ́n lẹ́kọ̀ọ́? Example èwo lẹ́fẹ́ lè fún wọn? Ṣé good example nìyẹn? Is that one a leader? Ṣé ìyẹn ló jẹ́ kó lò? He is not a leader. Both the vice chairman and the vice chairman, they are not a good citizen of Ogun State and a good leader. Ẹ ní sóríire, ẹ ní sóríire pẹ̀lú oúnjẹ òfò tẹ́pín lóyún Ìjẹ̀bú Òde àti Ogun State generally. Dàpọ̀, ẹ̀yin lẹ́tọ́ pé káwọn àmì máa nà àwọn àgbàlagbà tó àwọn opó tẹ́tún fẹ́ fún lóúnjẹ, àṣọ́njẹ òfò tiẹ̀ lẹ́ package, ẹ̀wà ẹlẹ́lẹ́yà lẹ́ package. Ẹ governor, ṣé léyìí dáa? Ṣé family yìí kan lè jẹnu ẹ̀wà yìí? Ṣé family yìí àwítọ́ ní ká stay home, ẹ tún fẹ́ fi 14 days kún, ṣé fẹ́ pa wá ni? A ní kí federal government àti Ogun State government bọ́ wa o. A ní iṣẹ́ wa lọ́wọ́, ẹ jẹ́ ká bọ́ síta ká lọ ṣọ́ra ajé wa. Ṣe ti gbọ́? Ẹ fi wálẹ̀ lọ́rùn o. Governor, Your Excellency, tẹ bá mọ̀ pé fẹ́ jèrè ayé àti ọ̀run, ẹ ṣàtúnṣe lórí nǹkan òfò tẹ́pín ní Ogun State yìí. Ẹ kò tún kárí àwítán wọn náà pé oúnjẹ èèyàn márùn lọ fún ládùúgbò kan, ṣó dáa bẹ́ẹ̀? Àwítán àwọn tẹ ránṣẹ́, wọ́n kó lọlé wọn, wọ́n fi mọ́tò rù lọlé wọn. Ìjẹ̀bú-Òde local government, rice tó ṣe sínú hall tó wà ní Ìjẹ̀bú-Òde local kò ní space débi pé èèyàn máa gbàbẹ̀ kọjá. Wọ́n wá pín fẹ́yàn márùn ládùúgbò. Kẹgbà wá o.
Ẹ gbà wá o, nǹkan tó ń gbé sínú mọ́tò Mrs Amisun àti chairman, interim chairman àti interim vice chairman, àwọn ló pín ló gbé gbogbo ráìsì lọlé, wọ́n pín fún gbogbo ẹbí wọn o.
Ebi nǹkan tí gọ́ọ̀mẹ̀ntì sọ wá dì ní. Nǹkan tí gọ́ọ̀mẹ̀ntì sọ wá dì nìyẹn lógùn State.
Àbá ẹ̀yin lórúkọ o.
Bàbá Olú, Amani, Bari, Bàbá Bèjì, Àfà, ẹ̀dùn ọ̀nà. Wọ́n yẹ gbójú sókè, gbójú. Ẹ jẹ́ kí Dàpọ̀ Abíọ́dún kó ní nǹkan tó ń ṣẹlẹ̀ o. Àwọn àgbàlagbà gan yìí máa jalè tó bá yá.
Iṣẹ́ ò lè mọ̀ lé.
Ẹ kọ́ gbé gàrí wa, gàrí àti kúlíkúlí.
Ẹ má ti dà papọ̀ mílẹ̀. Ẹ jẹ́ kọ́ mílẹ̀.
Bàbá Ọ̀yọ́ ẹ̀jọ́ ìwà báyìí. Àbí nǹkan tó sọ wá dì nìyẹn. Àti bí tọ̀dọ̀ yín dà. Àpótí owó ẹ lọ gbowó jáde náà kàn fi ra nǹkan.
Kí lẹ sọ bẹ́ẹ̀ máa ṣe yìí tẹ́bí bá pa yín ẹ̀ ṣe kí ni?
Màá dọ́kọ.
Àṣẹ́yìn sì lè dókó báyìí ni.
Èdè kan gbà tó dúró òbò mi ọ̀ràn lù.
Ẹ́
Ẹ bàbá mi.
Nígbà tójú òbó yín ọ̀ràn lù.
Bẹ́ẹ̀ni.
Ẹni tẹ bá rẹ́ni tó máa fún yín lèlò.
Kókó fún láwọn ìjábọ̀ kí n fi jẹun kí n dẹ̀ fún ọmọ mi bí láti mo tí ì jẹun àárọ̀ ní ìsìn wọn ní a ní ọ̀rọ̀ lòdì sílẹ̀ ní bí ń pa wọ́n.
Ẹ wá jẹ́ kọkùnrin gorí yín.
Kí ló dé? Tí bá wà lọ jalè nǹkan.
Tó bá kì í mọ́lẹ̀ tí ẹ wá ń lọ wú kọ́ńkọ́.
Ilé wúkọ́ ilé wúkọ́ fi kọ́lẹ̀ bàbá mi.
Ìyá mi sọ ẹ ṣì ń gba rọ́bà báyìí. Màmá ẹ Don Jazzy.
Don Jazzy.
Ó ní ká fún yín ní 100,000.
Mo dúpẹ́.
Ṣé ẹ ti rówó yẹn mà?
Mo ti rí ebi ò ní pa yín.
Don Jazzy olórin.
Don Jazzy olórin.
Don.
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 Já.
Já.
Sí.
Sí.
Don.
Da.
Já. Sọ̀rọ̀ bá ń ṣe. Ó ní ká fún yín 100,000.
Ẹ ṣé mo dúpẹ́, ebi ò ní pa yín, ẹ̀ ní dààmú Ọlọ́run ràn gbogbo yín lẹ́nu tó tún kù báyìí, Ọlọ́run fi sí yín lọ́wọ́.
Àwọn tó tún fẹ́ràn wá lọ́wọ́ náà àtúnṣe.
Gbọ́ kíní kan ló ti ṣọ́ọ̀ṣì pa. Kòrónà ni. Mọ́ṣáláṣí dọ̀tá Jímọ̀ o. Kòrónà ni. Kárin kápọ̀ pípa ló ń pa ni. Kòrónà ni. Ẹni orí yọ ó dìlé. Kòrónà ni. Bóyá bàbá dákun, ìyá dákun, ọmọ dákun, jókòó sílé. Ìgbà díẹ̀ ló kù